Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run tó Ọlọ́run bá Ajíbóyè ní Báríkì èèyàn tajà ẹtí àyídè àyàtàdé òtí àbíbọ́lá òkú náà ni ó àyíká kọ̀ọ̀kan mi tó ń já àpò àfọláyọ àbíbọ́lá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan gbogbo ara mo fi ń kí ẹ. Ọba sàbànà bẹ́ẹ̀ nínú ilé alájẹsáwọ́ bànà tó kárí ayé gbogbo BDC máa kí ẹ. Ọba ọba o, ọba o, ọba o, ọba nìyẹn, gbogbo ní láti Amẹ́ríkà bá ń tọ́jú sísá mi gbọ́ngàngán èèyàn ti wù mí àjíwé bá mi tọ́jú ẹ̀ àyà àfọlù bóyá ọba lónìí máa sọ fún wọn wípé àyè ọ̀fẹ́ yọ ilé ayé tilẹ̀ lè gbogbo àyè ọ̀fẹ́ máa yọ ọlọ́dàbọ̀ pẹ̀lú gbogbo bàtìlà kọjá ó padà já sí rere ní àdúgbò àtọ́bàbà ó padà já sáyọ̀ ọkọ nísì àánú ló mú ẹ ò lọ́wọ́ dání olórí àbọ̀ àánú ló mú ẹ ò lọ́wọ́ dání ọba ló mú bébí ṣe olórí àbọ̀ aláàánú mi lójú kò sọ́mọ́ náà tí yóò iye wù yá jí ìgbóye ẹ bóyá náà ọmọge wájú nísì ọdún 41 eré àdépẹ́ olórí àbọ̀ sọ fún ọmọge wájú àṣẹṣẹ rí ayàbọ̀ oní àṣìmákúlọ kùmí tukutuku bámbá ọdún 41 lérí èèyàn nísì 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 èèyàn nísì góòlù gángan kálukú ló ní tiẹ̀ lára wo Ajíbóyè bámúbámú ẹni tí ilẹ̀ máa bá ní gúúsù lò. Ojú ńlá ní Lẹ́kì gbogbo ọgọ́ta ìkọ̀tà gángan gbogbo ìkọ̀tà pátápátá. Nísìkò ìjọba láti bí Atlanta aya ọba kò sọ́kọ́ náà tí yóò jọjọ. Ó ní yóò dá òkun, ó dá ọ̀sà, alára tó fomi ṣe ọ̀nà. Wọ́n ní wọ́n ìwọ tó mọ bí ẹja ń gbà tó ń lò. Àjùwọ̀ àjíyá ẹni tí ó rí ọ kò ní kàn. Ó ṣe mí dàbí o, kẹ́ni ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nìkejì. Sọ fún Mẹ́sì, ẹ ò lálẹ́ òwú nísì, ẹ̀yin làmì àṣẹ̀dá látọ̀run sọfọ́nì 41. Àdágbẹ̀yìn ni ó wá fi ẹjọba gbogbo tó ti kọjá. Olúwakẹ́mi o, ó dá ẹ ó sún ẹ níre sọfàjìá ẹ̀yin ni bẹ́ẹ̀ ni àṣẹlẹ́dùmarè mi nísì. Àmì lòun ẹ̀yin làmì àyànmọ́ ògo Adékọ̀yà. Kẹ́mi o, ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ màmá jù wọn àkọ́rí ìran ojú ògo rẹ̀ ni ẹ bá mi sọ fún nísì ẹni ìbí ẹ̀ nínú ẹni orí yóò kò rí kan. Ẹ̀yin tọ́lọ́rùn ìgbéró tọ́wọ́ sọ pé kò ṣubú. Mercy, ó gbọ́ ohun tí ní sí góòlù gbogbo Atlanta January 1, January 1, January 1 àwa pẹ̀lú akẹ́mi sáàrin àti ọlọ́run 41 àfi ọba sáàrin àwa January 3. Kẹ́mi àwa tọ́lọ́run àgbéró tọ́wọ́ sọ pé kò ṣubú. Sọfájíà báwo lọ́ọ́ ṣe fẹ́ ṣe? Nísìkò báwa yóò ṣubú ara wa yóò ṣojú Ọlọ́run lókè. Ṣúdẹ̀mí kúkú ni 41 Kẹ́mi gbogbo mi. Nísì Ọlọ́run gbé wá sókè Kẹ́mi sọ fún mẹ́sàn àtijọ́ lọ́nà o, wọn ò lè bá wa. Yẹ́tọ̀ àjíà alájà tuntun nísìnyí kò kọ́ fọwọ́ sí. Alájà tuntun ló ti lọ. Ẹ̀ nísì ilé tọ́lọ́run kọ́ ní wà látàlá ìyẹn lówó. Láti bí Amẹ́ríkà dé Nàìjà, béèyàn kan ní kẹ́ ẹ̀ wo ó ní ìlú tọmọtọmọ. Nísì Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arọ́ níbí, ènìyàn ìgbàdá ní Ọlọ́run. Wọ́n ìbá ti pé kọjọ máa rọ, wọ́n ìbá balẹ̀ ayé jẹ́, nísì wọ́n ìbá dalẹ̀ ayé rú, wọ́n ìbá kọjú ìjà sọlọ́run. Agbára ìpàpà wọn bí ọtí Kẹ́mi ó ènìyàn arọ́ níbí. Ọlọ́run bẹ́ẹ̀ lóde sọ fún màmá ju wọn á sọ̀rọ̀ máa yọ àwọn kan níbi àwọn kan lọ ayọ̀bá ayọ̀bá ni ó ti sọ fún Kẹ́mi àwọn kan lọ́wọ́ yìí dàgbà alóní bí ẹ kú ìyá. Wípé mo mọ ìwà Olúwa nínú ayé mi ni mo ṣe wá dúpẹ́ orin bàbá mi aládé wúrà ní àwímáyé o àsọ̀rọ̀ bá tà sí. Mo mọ rírì rẹ Kẹ́mi torí náà ni mo ṣe ń jó. Mẹ́sì, mo mọ rírì rẹ torí náà ni mo ṣe ń yọ̀. Olórí Adékàsí Fámísọ́mù tẹ́wọ́ gbà yìí mi lórí Kẹ́mi Ọlọ́run olóore. Tẹ́wọ́ gbà yìí mi Ọlọ́run. Ajia Minai, okay, with the age. Ajia Mina with the age. Alájà tó yáyì, alájà tó rẹ Mẹ́ka tó bọ̀ báríkà rẹ̀. Alájà tó rẹ Mẹ́ka tó bọ̀ báríkà rẹ̀. Ẹ bá mi sọ fún mẹ́ta yìí pé wọ́n máa fà sálátù ránṣẹ́ o, wọ́n máa fà sálátù ránṣẹ́. Alẹ́ ṣògbọ́n pé bàbá Jùwọ́n ti dà alájà tuntun. Alẹ́ ṣògbọ́n tó gbọ́ pé màmá Jùwọ́n. Èèyàn ṣàkóso alájà yìí ó Kẹ́mi Àfọlábí ó pọ̀ o. Èèyàn ṣàkóso alájà jẹ bí ó ṣe ó ti rí wọn. Èèyàn ṣàkóso alájà gangan. Ajá mi náà with the age ó pọ̀ ìyá aláyà ó pọ̀ o. Èèyàn ṣàkóso alájà bá mi kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi yá òpè èèyàn oníṣẹ́ lómi. Mẹ́sì láyé ń bí ṣe bí gbogbo agbádá ní mọ́lá bámúbámú ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrà o. Gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́rẹ́ yé pa. Èèyàn Olúwa Kẹ́mi yóò ṣàkóso alájà yóò. Orúkọ ńlá ó tóbi gan, ó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ sinimá ńlá ṣàkóso alájà tó ń bọ̀ lọ́nà o. Ẹ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ó ṣeun o, ìjìnlẹ̀ kìtàn kìtàn máa gbẹ́sẹ̀ ní kankan kìtàn àbúrò mẹ́sì mẹ́sì àbúrò tolúwa Kẹ́mi o Àfọlábí kìtàn kìtàn ọ̀rẹ́ mi ọ̀rẹ́ tèmi wóyè bẹ́ẹ̀ sọmọ lọ́mọ mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.